Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní 1953. Ní 1953 yẹn, àwọn Ziki wọ́n pàdípọ̀ pẹ̀lú àwọn adaran. 1953, wọ́n làwọn ń fẹ́ kí Èkó kó dá dúró, ẹ yọ Èkó kúrò lára Western Region, kó dá dúró fún rẹ̀, so that gbogbo àwọn ẹ̀yà yòókù ó lè máa claim ẹ̀. Colonial secretary ó tẹ́wọ́ gbà, ó ní kò sí problem. That was 1953. Ipe ní ìyẹn ò lè àsògbọ́n yẹn ní àwọn bàbá wa ó lọ́wọ́ wá yarí pé ní kò sí ní tó jọ o. Tọ́wọ́ pé báyẹn bá ní a ní right fún self determination.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ apàdà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Hello.
Bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni. The importance of Lagos State, ìdí pàtàkì tí ìlú Èkó arómisá lẹ̀gbẹlẹ̀gbẹ ṣe jẹ wá lógún nípa ìjàǹgbara ilẹ̀ Yorùbá. Ṣé igun ló lóko ni àbí ṣé Yorùbá ló lè kó àbí àwa kọ́?
Tọ, ẹhẹn, ẹ ṣeun. Bí màá ṣe gbé ọ̀rọ̀ mi nì, aláǹ jà fún orílẹ̀-èdè Yorùbá. Tá bá sọ pé ní orílẹ̀-èdè Yorùbá, a bá sọ pé ní Yorùbá Nation, à ń sọ̀rọ̀ nípa orílẹ̀-èdè yẹn, territory yẹn, à ń sọ̀rọ̀ nípa èdè tá à ń sọ lẹ́nu, à ń sọ̀rọ̀ nípa ìṣe wa, àṣà wa, à ń sọ̀rọ̀ nípa mode of dressing wa, oúnjẹ tá à ń jẹ, everything wa. Ó kó gbogbo ẹ̀ papọ̀ tá à ń pè ní orílẹ̀-èdè. Ǹjẹ́ tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni, a jẹ́ pé anything tó bá fi lè touch inch kan bóyá nínú territory tá a wí yẹn ni, tá a pé lóòótọ́ Yorùbá Nation là ń jà fún pé ká dá dúró, anything tó bá fi lè affect state kan nínú àwọn ìlú tá a wí, nínú orílẹ̀-èdè tá a wí, tá a wá ní commune pé kákan máa wò wípé ní àní tá bá ti wá, tá bá ti gbà á, àbọ̀ wá bá nìyẹn, a jẹ́ pé ní nǹkan mi wà ń bẹ̀ nù, kì í ṣe Yorùbá Nation là ń jà fún. Pé a kò ní ìdí, kò ní ìdí, ẹ jẹ́ kó ẹ̀wọ̀n tó àwọn olóṣèlú kan máa ṣe tó wù ẹ́ torí ó jẹ́ ní tó ṣe ní kó ṣe má dá sí, kó má gba Èkó, wọ́n gbà ní Èkó mean anything. Tá bá ti gba Yorùbá Nation, ọdún wo lẹ mọ̀ tẹ́ gba Yorùbá Nation pẹ̀lú kátikàti tọ́pọ̀lọpọ̀ ń ṣe báyìí? Ta ló lè kó ntí òrújú ni tí gbogbo ayé mọ̀, táwọn ọmọ àjòkúta mọ́mú mi tí wọ́n ń pariwo kiri nísìnyí pé Lagos is no man's land? Wọn ò ṣẹ̀ṣẹ̀ máa sọ. Tẹ́ bá wo newspaper Daily Times ní September 1970, September 17, 1970, ó wà ń bẹ̀ tí ẹnìkan ń dá wọn lóhùn pé ẹ má máa sọ bẹ́ẹ̀ mọ́ wípé Lagos is no man's land, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Àwọn la pápálà, àwọn wo la ní boundary pẹ̀lú wọn? Àmọ́ sí à boundary pẹ̀lú àwọn ọmọ àjòkúta mọ́mùrin. Kò sí nǹkan kan tó pawápọ̀, ìlú ò pawápọ̀, àpàlà rárá rárá tọ́, kò sí anything tó pawápọ̀. Ṣùgbọ́n tẹ́ bá wo ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní 1953. Ní 1953 yẹn, àwọn Ziki wọ́n pàdípọ̀ pẹ̀lú àwọn adaran. 1953, wọ́n làwọn ń fẹ́ kí Èkó kó dá dúró, ẹ yọ Èkó kúrò lára Western Region, kó dá dúró fún rẹ̀, so that gbogbo àwọn ẹ̀yà yòókù ó lè máa claim ẹ̀.
Colonial secretary ó tẹ́wọ́ gbà, ó ní kò sí problem. That was 1953. Ipe ní ìyẹn ò lè àsògbọ́n yẹn ní àwọn bàbá wa Awólọ́wọ̀ wá yarí pé ní kò sí ní tó jọ o. Tọ́wọ́ pé báyẹn bá ní a ní right fún self determination, ta ló lè kó? Àwọn ló lè kó? Nínú àwọn ìran tó lè kó, ǹjẹ́ Ìgbò wà ńbẹ̀? Ṣé Ìgbò ní nǹkan kan ṣe pẹ̀lú Àwórì ni? Ìgbò ní nǹkan kan ṣe pẹ̀lú àwọn ará Badagry ni? Ìgbò ní nǹkan kan ṣe pẹ̀lú àwọn Ọjọ́ra? Ìgbò ní nǹkan kan ṣe pẹ̀lú àwọn Ẹ̀pẹ́, ará Ẹ̀pẹ́? Kí ní Ìgbò ní ṣe pẹ̀lú wọn? Àwọn ọmọ àjòkúta mọ̀mọ́ mi, wọn ò ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀pẹ́. Ojú kòkòrò tí wọ́n ti ní sílùú yẹn, ara arú ẹ̀ ló fa tí Zik fẹ́ fi jẹ Premier of Western Region, torí pé ó ti wo ojú ẹ̀, ó fẹ́ jẹ Premier of Western Region. Tí kì í bá ṣe pé ọpẹ́lọpẹ́ Awólọ́wọ̀, ìgbésẹ̀ táwọn náà gbé nígbà yẹn pé àá láti bo síbo, ó ti fa ọmọ ìyé ẹ̀ kalẹ̀ lọ́hùn ní East kó máa lọ jẹ premier abẹ, ó wá fẹ́ jẹ premier ní Western Region. Ó ti wo Èkó, ó ti wo pé ah, area bíi tí bí wà, ah, n tó wà pa ni ọbẹ̀ máa sọ níbí. Ó ti fojú wo gbogbo àwọn tọ́lọ̀ ń ṣe sẹ́kọ̀ọ́ ipe olúùlú ni. Tába ti wá ní ká wá gbàgbé ń pa Lagos State ipe nítorí pa ń jìjàngbara, ká má dá sí i, ká dákẹ́, ká máa wò. Ìyẹn fi hàn pé ní ajẹ́ pé ní ká gbàgbé ń pa Yorùbá Nation pátápátá, ká gbàgbé ń pẹ̀. Olúùlú yín náà nìyẹn. Ọlọ́run lè dá yín sórílẹ̀ kan gẹ́gẹ́ bó ṣe bá àwọn kan wà lọ́yẹ̀, àwọn kan wà lọ́sàn, àwọn kan ó máa fi kan sólúùlú. Olúùlú wa lè kó. Àwọn èèyàn ní ká má sọ̀rọ̀ pé ní àwọn náà ti ń bá wọn ṣe politics nìyẹn. Ẹ bá wọn ṣe politics làwọn kan ń lu agogo pé àwọn ni wọ́n ní Lagos is no man's land. Àwọn olówó wa bẹ̀rẹ̀ sí yarí fún wọn nígbà yẹn wípé nítorí pé báyẹn ni a máa pull out ní 1953. Ẹni tó bá wà lọ wo Daily Times, 16 September 1950, àwọn tí mo fẹ́ máa sọ yìí níṣẹ́ ó wà ń bẹ̀. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ṣàlàyé pé ok, ní 1893, kí ni population Èkó gan nígbà yẹn? Àwọn ìran wo ló wà ń bẹ̀? 1893, 85,607 àwọn èèyàn tó wà nínú tó wà lẹ́kọ̀ọ́ nìyẹn, 85,607. Ọmọ káàárọ̀ oòjíire tí wọ́n lè kó tá a lè kó 65,900 and 693, 65,693 ọmọ Yorùbá tó wà ń bẹ̀ nìyẹn. Ṣẹwárí àti Haúsá ni o, àti Ìgbò ni o, àtàwọn ẹ̀yà míì lóríṣiríṣi, àti Tápà ni o, àti Gárà ni o, àti Gbìrà ni o, àti Benue ni o, gbogbo àwọn ìran oríṣiríṣi tí wọ́n wá síbẹ̀ tó ń pọ̀ pátápátá, gbogbo wọn wọ́n jẹ́ 13,718. Ta ló lè kó? 65,693 Yorùbás lẹ́kọ̀ọ́. Kò mọ̀ sọ́ba Tápà ń bẹ̀, kò mọ̀ sọ́ba Àgbìrà, kò mọ̀ sọ́ba Ìgbò ń bẹ̀, bó ti yẹ pé àwọn ò lọ́ba Igwe àbíkẹ́lá láwọn ń jẹ káàkiri lọ́dọ̀ títí wọn. Àwọn Europeans tó wà nílùú yẹn ní 1893, wọ́n jẹ́ 150 Europeans. Kódà ẹja tún tẹ̀síwájú. Ní 1950, àwọn tí wọ́n jẹ́ inhabitant in Lagos State nígbà yẹn ní 1950, 230,000 ló ń wà lẹ́kọ̀ọ́ nígbà yẹn. Ẹ wá wo bó ṣe jẹ́ 230,000. Àìmọye àwọn Portuguese, àwọn ẹ̀yà oríṣiríṣi, gbogbo wọn sàn wá, gbogbo wọn lọ, wọn lọ, wọn wá, wọn lọ, wọn wá, wọn lọ sẹ́kọ̀ọ́. Population yẹn nígbà yẹn ní 1850, 1950, ó jẹ́ 230,000. Àwọn tá a pè ní ọmọ Nàìjíríà nígbà yẹn, àwọn náà ní 217,000. Ọmọ Yorùbá, ọmọ káàárọ̀ oòjíire tí wọ́n wà lẹ́kọ̀ọ́ nígbà yẹn, 163,000 ní. Ẹ wá mú Ìgbò, ẹ mú Ìgbò, ẹ mú Ẹdó, ẹ mú Ìgalà, ẹ mú àwọn kí ni wọ́n ń pè tí wọ́n ti ń jẹ́ Ìgbìrà, Ẹ mú Haúsá, ẹ mú Fúlàní àtàwọn ẹ̀yà míì táwọn náà wá tó ń ṣe business, tó ń lọ tó ń bọ̀, tó ń lọ tó ń bọ̀, gbogbo wọn pátápátá, they are less than 40,000. Ta ló lè kó? Ibi tí mo wá ń lọ nìyí. Wọ́n ti rí i pé olúùlú l'Èkó. Tá a bá ń sọ̀rọ̀ nípa revenue pẹ̀lú bọ́lọ̀ ń ṣe bless Èkó yẹn, ntọ́lọ̀ ń wá ṣe fún wa lẹ́kọ̀ọ́, ó ṣe fún wa níbẹ̀ omi o, tẹ́ pé wọn ò develop ẹ̀, tọ́pọ̀lọpọ̀ ò mọ̀. Nínú àwọn lectures tí mo ti ṣe nígbà tí mo máa ń tọ̀ káàkiri, mo ṣe lecture lóńdó, ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ pé òkun tún wà ní ó wà lóńdó. Gbogbo ayé ló mọ̀ pé landlocked ní east. Ọlọ́run fi ìyà ilẹ̀, ó fi jẹ wọ́n púpọ̀. Nínú àwọn tọ́lọ́run fi ìyà ilẹ̀ jẹ, ìyà ìbò ni. Ọlọ́run fi ìyà ilẹ̀, ó fi jẹ wọ́n gidi gan, torí pé wọn ò nílẹ̀. Ẹnu wọn bá kékeré tó wà ńlẹ̀, tó wà lọ́dọ̀ wọn, tó wà ńlẹ̀ lọ́dọ̀ wọn, ó ní ẹ kíní kíní wọ́n ń pè tí ń jẹ́, ó ti erosion, ó ti jẹ gbogbo ìlú yẹn run. Ojú ibi táwọn bá wá wà, wọ́n máa ń try láti dominate ni. Ó jẹ́ wà nínú ọ̀rọ̀ tí Sardauna of Sokoto sọ ní 1962 or 64, tó ń sọ yìí pé ní àwọn ìran tẹ́ ń wò yìí, ó sọ fáwọn ọmọ ẹ̀yẹ́ ló ń bá, ó ti bá wọn sọ̀rọ̀ ìpè ní ẹ má fún wọn láàyè o, tẹ́ bá fi lè fún wọn láàyè, wọ́n máa dominate yín. Tó rọ́ wà nínú àwọn statement tí wọ́n sọ. Torí àsìkò, mo fi ń gé kúrú tó rọ́rọ̀ pọ̀. Èkó bẹ́ẹ̀ kó ṣe wà yẹn is less than 4,000 square kilometre. Bọ́lọ̀ wa ṣe ní kí Èkó ṣe mọ̀ yẹn, Ọlọ́run wa bless ẹ̀, Ọlọ́run wa fún wa ní àwọn èèyàn lóríṣiríṣi, àwọn ọlọ́pọlọ tó ń jáde lẹ́kọ̀ọ́. Ọlọ́run wa fún wa láwọn èèyàn lóríṣiríṣi. Inú wa ń bí wọn pé báwo làwọn ṣe fẹ́ gbàlú yìí. Wọ́n ti make attempt, but ibi táwa ń fojú sí, ojú kan làwa ń wò. Ntọ́ sì ń dùn mí nìyẹn. Ntọ́ ń dùn mí ni pé ní adaran, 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 adaran nìkan wọ́n ń fojú sí. Tábà wá ń sọ fáwọn kan pé ní one of our greatest enemy títí wọ́n tún burú jáì, òun làwọn máa jòkúta mọ́mọ́ mi, wọ́n ò sì fi bò. Gbogbo alamọ̀ pé wọ́n hate wa. Ẹni tí ò bá gbà, òun ló mọ̀. Ẹ bá ti rẹ́ni tó bá ti tí ó bá ti ń tako ohun tá à ń sọ, ó ti fẹ́ Ìgbò nìyẹn. Tẹ́ bá ti rẹ́ni tó ti ń tako ohun tá à ń sọ, ó ti fẹ́ Ìgbò níyàwó. Nísìnyí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nísìnyí lẹ́kọ̀ọ́, àwọn Èkó sọ pé ní wọ́n tún repeat, wọ́n ní Lagos is no man's land. Wọ́n sì ti talẹ̀ lọ, wọ́n ti talẹ̀ lọ fún wọn, wọ́n ti talẹ̀ lọ. Ẹ bá lọ sílẹ̀ Haúsá ní Borno State, gbogbo àwọn tó ń ta spare part tẹ́lẹ̀, Ìgbò ni wọ́n. Nísìn, àwọn ọmọ onílùú ti gba nǹkan wọn. Tẹ́ bá lọ sí Kano State, tá bá ń sọ̀rọ̀ nípa òkìrìkà, àwọn aṣọ òkìrìkà tó ń ta yẹn, gbogbo àwọn dealer, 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 dealer tó pé wọ́n máa já òkìrìkà 20 trailers, Ìgbò ló ń ṣe gbogbo ẹ̀. Ẹ̀yin lọ sí Kano State nísìn, àwọn ọmọ Haúsá ti gba gbogbo nǹkan lọ́wọ́ wọn. Spare parts, gbogbo àwọn electronics materials, gbogbo ẹ̀ làwọn Haúsá náà ti ń tà nísìn. Tẹ́lẹ̀, tó bá lọ sí Kano State, tó bá ka taxi driver, tí taxi bá kọjá bíi 100 tẹ́lẹ̀, 99% àwọn tó kọjá yẹn, Yorùbá ló ní, Yorùbá ló ń wà. Ẹ lọ nísìn, kò sí ẹ lè rí Yorùbá yẹn ọ̀kan. Ọmọ nílùú ti gba nǹkan ẹ̀. Ó kí wọn, wọn kú ọgbọ́n, kú làákàyè, wọ́n gba gbogbo nǹkan wọn. Tàbá ń sọ̀rọ̀ auto mechanic, gbogbo iṣẹ́ wọn lóríṣiríṣiríṣi, gbogbo ẹ̀ wọ́n ti gbà, wọ́n gba nǹkan wọn padà. Ọmọ Yorùbá ti kó sí páńpẹ́ àwọn ọmọ òjòkúta mọ́mù mi. Gbogbo proper, gbogbo ilẹ̀ wọn ti fẹ́ tà tán fọmọ Ìgbò. Wọ́n ti sọ̀rọ̀ àǹdí wa káàkiri. Àwa ń pariwo adaran, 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 adaran nìkan. Ẹ wò ó, nínú tá a bá ń sọ̀rọ̀ nípa revenue, ìlú tí ò generate kankan, òun náà ni àwọn ẹ̀yà ọmọ àjòkúta mọ́mù yẹn. Wọn ò generate anything. In ní 2016, according to National Bureau of Statistics report ní 2016, èèlò ni ẹ̀yà Ìgbò kojú wọn rí wọ́n generate nílùú wọn? Wọ́n generate 50 billion. Èèlò ni ọmọ káàárọ̀ oòjíire generate? ₦414 billion. In 2017, wọ́n generate 66 billion. Èèlò lọmọ káàárọ̀ oòjíire generate? ₦458 billion. In 2018, ₦533 billion. Èèlò ni àwọn ọmọ àjòkúta mọ́mú mi yẹn? 77 billion. Ní 2019, ₦553 billion. Èèlò ni ọmọ àjòkúta mọ́mú yẹn generate lọ́dọ̀ tiẹ̀? ₦95 billion.
Ní 2020, ₦561 billion. Àwọn ọmọ àjòkútọ mọ́ mi 96 billion. Tẹ́ bá wá lọ check ti tọ̀dọ̀ àwọn adaran, ẹ mọ̀ wá rí i pé àwọn generate 130, 140, 180. Ṣe pé wọ́n jù wọ́n lọ? Ẹlòmíràn á mọ̀ ọ́rọ́ làákàyè pé ní no, àwọn ni wọ́n ń ta spare parts, àwọn ni wọ́n ń ta kínní. Àwọn náà mọ̀ wá ń sọ, "We develop Kano, we develop Lagos, we develop Akure, we develop Ogun State." You develop Ogun State, ta ló ń rà? Tí kì í bá ṣe pé ní àwọn èèyàn wa tá à ń jìjà ń gbára, tá à ń fẹ́ ká dá dúró, opportunity ni fún wa pé we should come back and occupy our space lẹ́kọ̀ọ́. Come back and occupy our space, ìyẹn ò mí ni pé kẹ́ ẹ kó omi tẹ́ wà. No, gbogbo ohun tí wọ́n ń tà yẹn, sọmọ yóò bó lè ta ni nísìn. If care is not taken, ní tó ń lọ lọ́wọ́lọ́wọ́ nísìn, Ìgbò máa gbèkó. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń sọ̀sọ́kúsọ pé wọ́n ti ń ṣòṣèlú, assuming pé nísìn Ìgbò bá lọ jẹ governor Lagos State, èyí tó ń pè ní Gbádébọ̀ yẹn, ẹni tó bá ń wo, tó bá ń wà ní Twitter dáadáa, ẹ máa wo gbogbo tó ti tweet ní 2014. Ó wà pẹ̀lú àwọn IPOB. Kó ẹni tí kò gbọ́ Yorùbá lóòótọ́, bàbá ẹ̀ Yorùbá ni, kò gbọ́ Yorùbá kankan. Àwọn ẹ̀yà Ìgbò ló fara mọ́ ìlú yẹ. Èdè Ìgbò ló ń sọ tó ń dán lẹ́nu ẹ̀, kò gbọ́ Yorùbá. Ó wà yẹ́rì tó ń raise kìíní flag IPOB. Next time tó opportunity bá gbogbo ẹ̀ la máa show rẹ̀ kéèpá fi bàjẹ́. But ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá míì olóhùn jíjà ń gbára oníkàdákẹ́ ká má sọ̀rọ̀. That means nǹkan kan ń ṣe wá nìyẹn. Pé mo ti sọ, mo ní ojúlówó ọmọ Yorùbá wà, èyí tó sì ń jẹ́ tó sì ń pera ẹ̀ ní Yorùbá ìyẹn ọ̀tọ̀. Ojúlówó ọmọ Yorùbá, ó yẹ kó máa ta lára pé ara ìkìlọ̀ tá à ń sọ fún bàbá olùlẹ̀ nìyẹn, ipe ẹ jẹ́ ká dá dúró, ká ní country titi wa lọ́tọ̀. Ó ti já mọ́ wọn lọ́wọ́ nísìn. Àwa tí ń mobilize o, pé gbogbo àwa tá a láǹ jìjà ń gbára lọ́dọ̀ titi wa, pé ó yá, ẹ sọ fún àwọn èèyàn wa, tó o bá ní PVC rẹ dání. Bàbá Aliyu sọ bẹ́ẹ̀, ẹni tó bá fẹ́ ṣépè, kó ṣépè fún ẹlẹ́dọ̀ orí ara tiẹ̀. Yorùbá ni ẹ dìbò fún. Ṣé kẹ fọdọ hamsa ara yín, kẹ máa wòran wípé ẹ tẹ bá ti wá gba Yorùbá Nation tá à ń sọ fún yín pé lágbà lọ́dún yìí, sẹ́bẹ̀ ń tara yín ni? Sẹ́bọ̀ tí ń gbà nìyẹn? Ẹ wá sọ ipe gbígbà ẹ ti sọ di short term project. Ẹ lè fẹ́ gba Yorùbá Nation, ẹ believe lórí referendum, ẹ mọ tara yín, ẹ believe lórí referendum. Ok, àwọn ìlú tó wà papọ̀ pẹ̀lú yín ní Kwara State, ṣé gbogbo Kwara yẹn náà nílẹ̀ Yorùbá? Àwọn ìlú tó papọ̀ pẹ̀lú yín, ṣé gbogbo Delta ní gbogbo nílẹ̀ Yorùbá? Àwọn ìlú tó papọ̀ mọ́ pẹ̀lú yín, ṣé gbogbo Kogi State, ṣé gbogbo ẹ̀ náà nílẹ̀ Yorùbá? No. Referendum, ara iṣẹ́ tí referendum máa ṣe nìyẹn, because wọ́n nídìí àti bí àwọn èèyàn léèrè, even àwọn tó jẹ́ ọmọ ìyá wa, wọ́n nídìí àti bí wọ́n léèrè náà. La fi ń sọ yí pé ní grassroots awareness campaign ó ṣe pàtàkì. Àwọn wọn náà nídìí grassroots kankan àti gbà àti parí ẹ̀. December máa lọ, wọn náà ní kọjá 2022, December máa lọ, ah, kíní kan January máa lọ, February lọ, March lọ. Nísìn, kí wàá ló yẹ ká ṣe now? Torí àsìkò ni o. Kí wàá ló yẹ ká ṣe nísìn? Ṣé ká juwọ́lẹ̀, ká máa wòran, ká aláwo Gbádébọ̀ ọmọ Ìgbò kó jẹ gómìnà? Kètí jẹ gómìnà o. House of Representatives wọ́n ti ní, House of Assembly wọ́n ti ń wà ń bẹ̀. Ọ̀kan nínú wọn gan ti gbé Yorùbá lọ sí court lórí pé ní House of Assembly, àwọn Yorùbá ni wọ́n ń sọ ń bẹ̀. Tẹ́ bá lọ sí Sokoto State House of Assembly, èdè Haúsá ni wọ́n ń sọ níbẹ̀. Tẹ́ bá lọ sí Kano State House of Assembly, èdè Haúsá ni wọ́n ń sọ níbẹ̀. Tẹ́ bá lọ sí Katsina State House of Assembly, èdè Haúsá ni wọ́n ń sọ níbẹ̀. Tẹ́ bá lọ sí Zamfara State House of Assembly, èdè Haúsá ni wọ́n ń sọ níbẹ̀. Lọ́dọ̀ tiwa lẹ́kọ̀ọ́, àwọn náà ń sọ èdè Yorùbá ńbẹ̀. Ọmọ Ìgbò wa ń challenge wọn ń bẹ, wá fẹ́ raise motion pé no, ipe kan stop láti máa sọ Yorùbá níbẹ̀. Wọ́n á wò pé, ah, ẹ wọlé lè fẹ́ gbé wá yìí. Nígbà tó a rí i pé ní gbogbo wọn pariwo lé lórí, because àwọn mélòó ni wọ́n wà ń bẹ̀, bó ṣe gba kóòtù lọ nìyẹn. Àti rí nǹkan kan o, àti rí nothing. Ẹ wá wò wọ́n lulẹ̀ ní Amúwọ̀dọ̀fin, wọ́n lulẹ̀ ní Ìkẹjà, wọ́n wá lulẹ̀ káàkiri káàkiri, wọ́n wá ń gbá wọn káàkiri gbogbo territory Yorùbá. Àwọn people yìí sì wọ́n sì ẹ̀yin ọmọ pẹ́lẹ́ ṣe tó fẹ́ ṣe nísìn. If care is not taken, gbogbo Houses of Assembly yẹn, Igbo máa dominate ẹ̀ ni.
Èmi ò bá ìlú sọ fún yín pé ní ìjọ tí Ìgbò bá fi lè jẹ governor ní Lagos State, mi ò ní nǹkan kan ṣe pẹ̀lú Yorùbá mọ́. Opinion tèmi mò ń sọ yẹn, tí ẹni tó bá fẹ́ ṣépè ò ṣépè. Ìjọ tí Ìgbò bá ti lè tẹ Yorùbá lọ support Ìgbò pé kó máa jẹ governor ní Lagos State, pé ní ṣe bá padà máa gbà á, mi ò ní nǹkan kan ṣe pẹ̀lú ìran Yorùbá mọ́. A jẹ́ pé nǹkan kan dààmú orí wa nìyẹn. A jẹ́ pé nǹkan kan dààmú ìran Yorùbá kí Ìgbò kó jẹ governor kẹfọ́ sí wọ́n wá ń support ẹ̀. Lóòótọ́, àwọn mẹ́ta ló jáde tó ń contest, ta ló ní à ní business pẹ̀lú wọn? Yes, n táwọn fẹ́ ni pé ká dá dúró, bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n nígbà míì wá ń bẹ, ó yẹ kí ká jẹ́ kí common sense wa, ó yẹ ká jẹ́ ká lò. Mo lẹ́nìkan, mi ò ní dárúkọ wọn. Ah, mo respect woman yẹn gbà tí mo gbọ́rọ̀ lẹ́nu wọn. Mi ò fẹ́ pè wọ́n torí kò sí ọ̀pọ̀lọpọ̀ tí mo bá ń ṣe, mo máa fi ń tọ́ wọn létí. Mo ní n ti ń lọ lọ́wọ́lọ́wọ́ nísìn, mi ò ní fi tọ́ wọn létí torí mo mọ tí Tinubu ṣe fún ọkọ wọn, mo mọ tí Tinubu fi ojú ọkọ wọn rí, débi pé ńgbà tó dé stage kan, wọ́n nídìí àti sá kúò ní l'Ékòó, wọ́n fi sá lọ sí London. Arábìnrin yìí wọ́n á sọ fún mi, wọ́n sáré pé wọ́n send kíní gbádébọ̀ bọ̀ yẹn, wọ́n send everything. Wọ́n ní ah, mo ní tí ìyá yìí jù sí mi yìí, ó bàjẹ́ pé ìyá yìí náà bá àdíyà pé a gbọ́dọ̀ support, a gbọ́dọ̀ jẹ́ káwọn èèyàn support Ìgbò, kọ́mọ̀ fún wọn ní chance o. Mo bá rí i pé ìyá yẹn pè mí, wọ́n bá rọra dákẹ́. Báwo ni ṣé dáadáa? Wọ́n bá bẹ̀rẹ̀ sí sọ pé ní à lóòótọ́ ó ṣe báyìí fọ́kọ mi, ó ṣe báyìí, ó ṣe kíníkan kíníkan. Bàbá Aliu, ẹ wo, a gbọ́dọ̀ fún wọn láàyè pé lẹ́kọ̀ọ́ tó pé láíláí. Mo ní mọ̀mọ́, ẹ wo, Ọlọ́run ó jẹ́ kó dáa fún yín. Wọ́n bá wọn máa ń sàmì, Ọlọ́run ó jẹ́ kẹ́ sóríire pẹ̀lú ògo Ọlọ́run, ẹ máa jèrè àwọn ọmọ yín, ẹ sì máa kórè èkó délé. Ah, àwọn Yorùbá ọ̀tọ̀ọ̀tọ̀, àwọn ọmọ Yorùbá bá sọ pé ní àwọn ojúlówó ọmọ Yorùbá, àwọn tá à ń pè ní ojúlówó ọmọ Yorùbá nìyẹn. Tá má ti gba Èkó, kí ló wá kù? Ẹ lọ wo National Bureau of Statistics, ẹ wo tí Èkìtì ń generate, nothing. Ẹ lọ wo General Bureau of Statistics, ẹ wo tí Oǹdó ń generate, nothing. Ẹ lọ wo General Bureau of Statistics, ẹ lọ wo tí Ogun State ń jẹ, kí ni wọ́n ń pè tí ń jẹ, Ọ̀yọ́ State ń generate, nothing. Wọn ò generate nǹkan kan. Bẹ́ẹ̀ sì ni Ọlọ́run bless you with abundant natural resources untapped àkànpátì. Irú Oǹdó nísìn, ẹ lọ wo, tẹ́ bá rí Oǹdó, ẹ máa wá wò pé ha, pẹ̀lú báyìí ṣe ní mineral resources tó. Ẹ wo Èkìtì, kò sí nǹkan kan nílùú yẹn, nothing. Tàwa ibi tẹ́ fún wa tó fi wá jẹ́ olúùlú yín, tọ́lọ̀ ti ní kí ògo rẹ̀ ti yọ, kò bá wá yọ jùjù báyẹn lọ, tó bá pẹ́ ní ó wà ní abẹ́ àkàtà wa ni pé kálukú ń control territory rẹ̀. Ta ló sì sún wa débi tá a dé lónìí? Ìgbò ni. Ìgbò náà ló sún wa débi tá a dé dúró, torí pé ìgbàgbọ́ Zik ni pé ní àwọn máa dominate. So ọlápẹ́ máa dominate tó ti wà ní ọkàn títí ẹ̀ ló fi ń challenge àwọn Haúsá tó láwọn ò bá wa ṣe, àwọn Haúsá láwọn ò ṣe. Òun ló bẹ̀rẹ̀ sí yarí fún wọn pé rárá o, àwọn eléyìí wọn ò fẹ́ unity o, ló bẹ̀rẹ̀ sí yarí fún wọn. Sardauna of Sokoto sọ pé ní ó láwọn ò ní nǹkan kan ṣe pẹ̀lú ìran yìí, ẹ máa lọ. Àwọn ni o, Zik ló ń pariwo, ló ń mount pressure láwọn colonial masters pé ní rárá, kájọ wà papọ̀, kájọ wà papọ̀. Ibẹ̀ ni bàbá wa Awólọ́wọ̀ náà ti wá dá sí pé ní òkè tọ́pẹ́ ìyẹn tọkàn yóò bá balẹ̀, let's go for federal system of government so that each and every region ó máa control resources here, a kàn máa contribute some certain percentage to the center, kó tó wá di pé àwọn ará bíi ìwà farama wọn làwọn ò bá wa ṣe. Wọn sọ tó clear ni, ẹ lọ gbogbo bí history gbogbo ẹ ló wà ń bẹ. Wọn làwọn ò bá wa ṣe. Ó wá ń ṣeni láàánú tẹ́ bá ń bá ọmọ Yorùbá wa sọ̀rọ̀, tẹ́ mú fact jáde tí gbogbo ayé mọ̀, yóò tún wá máa bá yín jiyàn. Ẹ wọ́n á wò pé ní àbí Ìbò lẹni tí mò ń bá sọ̀rọ̀ ni. Lápèjúwe nísìn, wọ́n sọ̀rọ̀ pẹ̀lú ọmọ Yorùbá, mo ní ẹni tó kọ́kọ́ bẹ̀rẹ̀ coup láyé, coup tí wọ́n ṣe pé Ìbò ni, ọmọ Yorùbá tó ń sọ fún mi pé ní kìí sọ Ìbò coup. Abẹ́ẹ̀rí nǹkan báwọn. A tún sọ̀rọ̀ ńlọ, a tún sọ nípa pé ní àníṣe àwọn people yìí, unitary system of government, Aguiyi Ironsi òun ló introduce ẹ̀. Ọmọ Yorùbá mọ̀ tó ń takò wá, ó ní kò rí bẹ́ẹ̀ o, ní tó wà glaring tí ò rújú. Kí ló ń ṣe wáyà wa Yorùbá yìí? Èwo là ń ṣe ń bẹ̀ nísìnyí torí tọ́lọ̀? Ẹ tún wá rọmọ Yorùbá yóò mọ̀ wá irú tó ṣẹlẹ̀ nísìn lọ́wọ́lọ́wọ́ wọ́n selection. Àwọn ọmọ Ìgbò mọ̀ ti abandon ayọ̀kìnní Biafra wọn, wọ́n ti abandon Biafra wọn. Tẹ bá rí tútù wọn pa níbi election tó lọ yẹn, majority ló wà surprise. Tó bá pẹ́ bá gbọ́ Haúsá ni, ìbá ṣọ́ àwọn fídíò yẹn, kẹ́ ẹ wá wo bí tí àwọn Haúsá náà ti wá lọ sí meeting nígbà tí election ti ń bọ̀. Wọ́n ní àwọn ẹ̀yà tẹ́ ń wò yìí, àwọn ẹ̀yà tẹ́ ń wò yìí, ẹ̀yà yìí wọ́n burú jáì, ẹ jẹ́ ká mobilize àwọn èèyàn kan support Yorùbá.
Ẹ jẹ́ ká support ìran tá à ń pè ní Yorùbá yìí. Wọ́n ti rí gbogbo plan tí wọ́n ní, agenda wọn. Wọ́n ní agenda wọ ojú ọmọ ojúlówó ọmọ Yorùbá lèmi bá sọ̀rọ̀ o. Wọ́n ní agenda o bá wọn believe, that's your own problem. Bàtà wa táwa jẹ́ ojúlówó ọmọ Yorùbá, tá a fẹ́ kàkún kàkúrun, tá a fẹ́ kún gbalẹ̀ wa, ẹ jẹ́ ká mójútó Èkó, ẹ jẹ́ ká mójútó Èkó. Election ń lọ, tí election bá lọ tán, kò tí ì tán o. Ẹ jẹ́ ká mójútó Èkó, ẹ jẹ́ ká náà invest. Investment táwọn tẹ̀mí ń sọ kì í ṣe pé bóyá ah, mo fẹ́ nìkan lówó lẹ́kọ̀ọ́ pé kó máa ta spare part, ìyẹn kọ́ lèmi ń sọ o, rárá o. Ah, mo fẹ́ nìkan lówó pé ní lọ́dàkọ, ìyẹn kọ́ lèmi ń sọ o, rárá o. N tẹ̀mí ń sọ ni pé ẹ register company. Tẹ́ bá register company tó wà, tó dá dúró, gbogbo spare part tó ń tà yẹn, ẹ bá gọ́ọ̀mẹ̀ntì sọ̀rọ̀, ẹ bá wọn sọ̀rọ̀. Ọmọ Yorùbá ni wọ́n náà, àwọn náà ti ní tójú wọn rí nísìn. Ẹ bá wọn sọ̀rọ̀, ẹ fún wa láàyè, ẹ fún wa nílẹ̀, ẹ fún wa níbi housing estate kí Yorùbá náà máa kọ́. Gbogbo spare part tó ń tà yẹn, kí Yorùbá náà máa kó wọlé, ẹ máa tà á. Gbogbo electronics tó ń tà yẹn, kí Yorùbá náà máa kó wọlé, kó máa tà á. Ẹ wo bí ọmọ Yorùbá ṣe wà káàkiri àgbáńlá ayé, tọ́lọ̀ ṣe bless wọn tó. Àwa develop ìlú wa. Àwa gọ́ọ̀mẹ̀ntì àwọn tábà yí owó tí federal government ń rí through diaspora, billions of dollars tó ń wọlé tí federal government ń rí, tó sì jẹ́ pé majority owó ilẹ̀ Yorùbá ni wọ́n ní. Àwọn ọmọ ìyá wa tó ń ṣe wàhálà nínú òtútù, nínú kínní, ara wọn ti rí owó yìí. Owó yẹn tá bá máa fi develop Ògùn, tá a fi develop Ọ̀ṣun, ibi tó sẹ́pẹ́rẹ́ nísìn tó tún múnú wá dùn nísìn, òun náà ní Ògùn State. Tẹ́pẹ́ ní owó tó Ògùn State ń generate ní IGR, ó ju state mẹ́ta lọ nílẹ̀ Ìgbò for now. Bọ́rọ̀ ṣe jẹ́ ní ẹ̀torí àsìkò ni o. Ọlọ́run ó gbà fún wa. Àwa Yorùbá, ẹ jẹ́ ká máa ń tà ń ṣe o. A bá wọn ṣe pé Nàìjíríà o, àmọ́ tá a bá là bá wọn ṣe Nàìjíríà, kì í wá ṣe pé ní kí ká fold arms wa, ká mọ wá ká aláwọ̀ àwọn youth wa. Ẹ wo bọ́n ṣe brainwash àwọn youth, àwọn ẹlẹ́sìn. Àwọn ẹlẹ́sìn wọ́n ṣiṣẹ́ yẹn o. Wọ́n brainwash wọn, wọ́n wá sọ fún wọn pé ní ẹ lọ dìbò fún Òbí. A rí wọn àti ẹ̀rọ àwọn tó ń ṣépè, tó ń ṣe ìyáláyé pè pé ní káwọn ò bá wọlé, àwọn èé ṣe ìránṣẹ́ Olúwa. Ìkàtà ẹ̀ bọ́ síbi tó sọ ọ́ ní gbogbo fídíò yẹn lọ́wọ́. Ó ní tó tí òun ò tí Àtíkù àbí Òbí tí ò bá wọlé, wípé òun máa dá ifọ̀, òun máa lọ dá ifá. Kí ló lè tó bá yẹn? Ẹ wá ń support àwọn míì nínú wọn, wọ́n ń support adaran. Olúwa sọ pé Àtíkù, Olúwa ló sọ fún mi Àtíkù. Ọmọ Yorùbá nìyẹn o, ó tún ń pe adaran. Àbẹ́ẹ̀ rí nǹkan, à ń sọ̀rọ̀ Yorùbá Nation, wọ́n gbọ́, wọn ò dá sí, wọn ò support wa, wọn ò bá wa sọ. Ó wá di ọ̀rọ̀ election, wọ́n wá ń support Àtíkù, àwọn kan ń support Òbí. Àá àtúnwárí inú àwọn kan tó fẹ́ pìpín wọn làwọn fẹ́ bọ́ta, àwọn sọ pé ní election yẹn o, fraudulent election ni. Tẹ́bá wá ṣe yẹn, àwọn Haúsá gan sọ pé ọmọ àlè ni ẹ̀yin tẹ̀ ń sọ ọdún nǹkan báyìí. Ó máa yà wọ́n lẹ́nu ni, because ṣé ẹ̀ ń pave way fún àwọn ìran yẹn ni? Ẹ bá ní problem pẹ̀lú Tinubu, yà ní kẹ́ ẹ má ní problem pẹ̀lú ẹ. Jẹgu àwọn jẹgúdú jẹrá nìyẹn la fi ń sọ pé ká ní Yorùbá Nation. Ṣùgbọ́n òun náà wá ń jẹ pàṣán nísìn. Pàṣán tó ń jẹ ni pé ní olùlẹ̀ níkẹjà fa headquarter ilẹ̀ nílẹ̀ Yorùbá lẹ́kọ̀ọ́, headquarter Ìgbò gbà mọ́ wa lọ́wọ́. Sọmọlú Bàrígà, wọ́n gbà mọ́ wa lọ́wọ́. Amúwọ́dọ̀fin, wọ́n gbà mọ́ wa lọ́wọ́. Ajẹ́rọ̀mí Ìfọlọ́dún, wọ́n gbà wọ́n wá lù wá mọ́lé. Gbogbo ọ̀nà Agége yẹn, pàṣán pàṣán ni wọ́n wá ń jẹ, wọ́n ń jẹ, wọ́n wá ń jẹ pàṣán nísìn. Àwọn yẹn wá dìde nísìn káàkiri láwọn ọmọ ojúlówó Yorùbá, wọ́n ti dìde o pé ní ẹ gbọ́dọ̀ fún wọn láàyè. Ẹ ṣeun, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ má bínú pé bí a mo ti lò ju 15 minutes lọ. Ẹ ṣeun.